المرسلين.
فيها يفرق كل أمر حكيم. أمرا من عندنا إنا كنا مرسلين.
رحمة من ربك إنه هو العزيز الحكيم.
رحمة من ربك إنه هو السميع العليم. رب السماوات والأرض ربكم ورب آبائكم الأولين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọba tí ó fi àánú rẹ̀ dá wa sí gẹ́gẹ́ bí ó ti ń lọ tó ń bọ̀ nínú làákàyè ẹnìkọ̀ọ̀kan wa. Bí ó ti ń járàn nínú ọpọlọ ẹnìkọ̀ọ̀kan wa tí ẹnu wa náà ti ń gbé jáde pé a rí àwọn èèyàn tó pọ̀ kan rìn tí wọ́n ti lọ. Àwọn kan àjọ ń bẹ̀rẹ̀ pàjọ ń retí Ramadana pé ó fẹ́ẹ́ dé, ó fẹ́ẹ́ dé, gbogbo wa kọ́ ló dé bá. Ó dé bá wọn míì, Ọlọ́run ní kankan mẹ́wàá kí wọ́n tó palẹ̀ mọ́. Ó dé bá lòmíì, Ọlọ́run ò ní kí wọ́n jogún kán tó palẹ̀ mọ́. Ọlọ́run wa ní káwa mọ bẹ títí fá di àsìkò tá a wà yìí tá a tún wá ń retí ọdún. Àgbà títí fá àtúnkíra pé ẹkú àti lọ. Àjọ kí mariha bambika ya Ramadan ni nígbà tí Ramadan bẹ̀rẹ̀. Lẹ́ni àjọ ń bẹ lórí pé má sálámàtì ya Ramadan.
À ń bẹ lórí pàǹdágbére fún oṣù Ramadan.
Ọba tó wá dẹ́nu wá sí dèní ọba iná ni a dúpẹ́ fún.
الحمد لله.
Àmọ́ tó yẹ kálukú náà ti máa rò ní pé kí ló dé, kí ló fà á tọ́lọ́run fi dá mi sí dèní, kí lọ́lọ́run bá àlékí ọlá torí ẹ̀ dá mi sí, ṣé kí n lè bá àlékún lóore ni, kí n lè ríṣẹ́ ṣe kó lè pọ̀ ni? Torí pé bí Ọlọ́run bá ní kí ẹ̀mí yẹn ogun láyé, nítorí dáa náà ni kí iṣẹ́ rẹ̀ ẹ̀dá náà pọ̀ láyé. Àwọn kí àwọn wá lò bíi 70 years láyé, ká wá àwọn òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ kó máa ju tọmọ 10 years lọ. Èyí nìní kò dáa. Kálukú náà kó wòye sí àwọn ọjọ́ orí ẹ̀ bí tá a lọ ayé kó wá bí ká kú lọ ayé rẹ̀ délé ní. Iye ọmọ ọdún tó ọ̀dà yẹn, ǹjẹ́ ṣe rẹ̀ rẹ̀ tọ́ níwájú Ọlọ́run sópọ̀ tó yọ ọjọ́ orí rẹ̀? Ọba tó dá yìí sí dèní, ó fẹ́ kó fi èní kó fi tún àná ṣe ni. Bẹ́ẹ̀ ló fẹ́ kó fi èní kó fi palẹ̀ mọ́ ọ̀la. Àná wa tá a ti lò sẹ́yìn yẹn, nígbà míì ó ṣeé ṣe tí kálukú máa yẹra rẹ̀ wò kó máa rí pé orí àìda ló ti lo ọ̀pọ̀lọpọ̀ àná òun. Bọ́lọ̀ ń bá ní ká kú lánàá yẹn lórí àìda yẹn, àná ti mọ̀ yí pé kò sí ní tó jọ mọ́ àlìjánná lọ́rọ̀ wa rárá. Ní ló fi jẹ́ pé ní gbogbo ẹni tó wù tó bá kú bí ọmọ 20 ọdún, ó kú lọ́mọ 30 ọdún, ó dà bó kú lọ́mọ 40 ọdún, ó dà bó bá tún lé díẹ̀. Àánú Ọlọ́run ló lè jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó wọ àlìjánná. Nítorí pé àwọn àsìkò wọ̀nyí, àwọn ọjọ́ orí wọ̀nyí, àwọn àsìkò kan ní tí a fi ń ṣa nǹkan jọ, àsìkò kan ní tí a fi kó ayé jọ, àsìkò kan ní tí a fi wá orúkọ, àsìkò kan ní tí a fi wá òkìkí, àsìkò kan ní tí a fi wá pé mo fẹ́ kí wọ́n mọ̀ pé mi náà ń bẹnu ayé, bí à ń bá wa ń kó ayé jọ bẹ́ẹ̀ tí à ń wà lásìkò bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ọgbà àti ọ̀pọ̀ èèyàn ní òní kíyèsí pé ìkànnì halal, ìkànnì haram.
Ìkan ló tọ́, ìkan lè wọ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
A ṣáà máa dún pé kémi náà ṣáà rí kójọ, kémi náà ṣáà rí kójọ. A máa wá fọkàn sí pé bí n bá tiẹ̀ rí kójọ, kódà kójọ náà tí ò tọ́ ni mo fi rí kójọ. Bí bá sì kójọ tán, bá sì máa fi ṣe tó dáa. Kí ẹ wá kú lásìkò tí ń kó nǹkan jọ ní ọ̀nà tí ò tọ́ yẹn, kó mọ́ dìgbà tí ẹ̀mí rẹ̀ ó gùn dépò tí ó wà tó rí pé òun ti kójọ tán, kó òun wá fi èní kó òun fi tún àná nìṣe. Bí a bá kú lásìkò yẹn, ó súnmọ́ kí a máa wọ àlùjánnà. Bọ́lá bá ní kí òun rékété kó kọjá bẹ́ẹ̀, àwọn ẹlòmíín bẹ̀rẹ̀ ayé wọn pẹ̀lú ọ̀nà tí ò da, ọ̀nà tí ò da, ọ̀nà tí ò da, wọ́n padà fi kó nǹkan jọ rẹpẹtẹ. Àwọn arípa kó nǹkan jọ nìjẹ́ tán, Ọlọ́run wá ní Kẹ́mi ogun àwọn fúnra ara wọn láì ṣe pé wọ́n gba wáàsí ẹnìkan, láì lọ jòkó ti wáàsí ẹnìkan, náà wá ronú kan pé kí là á tún wá nú ayé tá a ti ní. Àfààní líle Ọlọ́run ló já máa lọ́wọ́.
Àfààní gbígbóná Ọlọ́run ló já máa lọ́wọ́ ẹlẹ́mìí bá ní ọlọ́mọfà ló gbóná, á ní àtọwó gbóná àtọwó tútù kó tàtẹ̀ kọ́kọ́ wá ná. Ẹlẹ́mìí ní tọ́lọ̀ bá fún lówó gbóná wọ́n lọ kó òun sínú deep freezer pé yóò wà ní freezer, yóò tutù, yóò blọ́ọ̀kì pa, yóò tutù, yóò tutù gan, gbígbóná sì kúrò lára rẹ̀. Àmọ́ ní tọ́lọ̀ ń bá wá dá ẹ̀mí rẹ̀ sí, ẹ̀mí tọ́lọ̀ ń dá sí yẹn oore ni púpọ̀. Ó ń ṣe ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní àsàádàtù kúlù sàádà tó lọlẹ̀ ọmọ fi tọ́ àti ńlá.
Ntí ń jẹ́ pàǹpẹ́ oríire òun náà ní gígùn ẹ̀mí Kẹ́mi ní má wàá gùn lásán àyàfi lórí ìtẹ̀lé tọlọ́hun.
Bàbá bí àwọn tí ń bẹ nù sáré tọ́lọ̀ ń bá lè fún wọn lọ́rọ̀ sọ, tọ́lọ̀ sì fọ́ àwọn náà létí tó lè gbọ́ ohùn wọn. A ipe ní ṣé ẹ fẹ́ padà láyé àbẹ́ ẹ fẹ́ padà lọ ayé mọ́. Ara wọn tó yẹ pé ní làyín ní akárìtà ní àwọn ọmọ nígbà pé ní Ọlọ́run bá tiẹ̀ lè tún lọ́ mi lára díẹ̀ sí ni.
إلى أجل مسمى لأصدق.
Tí n bá tún lè lo àsìkò díẹ̀ sí ni làásọ̀ dákọ̀ kúrà ìbá sì sí sàárà. Tó bá lè mú kí òkú máa sọ pé kálóun bá lọ ayé díẹ̀ sí ni làásọ̀ dákọ̀ ìbá sí sàárà. Kí ló tó kù sọ pé làyín ní akárìtà ní lájàlín kọ̀ríbín láùsọ̀lìyànà àbí láàṣùmánà? Kí ló tó kù sọ pé ní tọ́lọ́mbà dáhùn sí bá lọ́n lára ni tóun tí wá sí àlìkìyàmà ni àbí tó bá lè dáhùn padà lọ sáyé ni òun ò bá sì kírun sí, òun ò bá sì gbààwẹ̀ sí, tó fi jẹ́ pé sàárà ni òkú sọ pé òun ò bá ṣe. Á jẹ́ pé àwọn òkú ẹ̀ ti mọ kí ni láàdá, kí ni oore, kí ni ìgbàdúrà, kí ni ẹ̀san, kí ni èrè tí ń bẹ bí kí àwọn ṣe sàárà nù ni. Bọ́lá ṣe wá dá wa sídè ní Ọlọ́run fẹ́ ká fi èní wa, Ọlọ́run fẹ́ ká fi tó àná wa ṣe. Kálukú náà Yorùbá ní òkùnkùn oníkùn kó nínú ó mọ̀mọ́nú, ẹni tó dáa ó mọ̀ nínú wa pé òun dáa, ẹni tí ò dáa náà mọ̀ pé òun ò dáa, ẹni tó dáa mọ̀ ibi tó ń dáa mọ́, ẹni tí ó sì dáa náà mọ̀ ibi tí òun ò dáa dé. Tábà ń pè pé àwọn aláburú, àwọn aláburú, àwọn aláburú, aburú kó wá ó yàtọ̀tọ̀ síra wọn, àmọ́ aláburú aláburú náà ni ó máa jẹ́. Bọ́lá bá ṣe wá ní káwa ní àǹfààní ká di èní nínú ayé, àfi ká yà fi èní wa ká fi tún àná wa ṣe, ká mọ́ àfọkànsí pé ní bóyá a tún lè di ọ̀la. Ó ń ṣe ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní ìyẹn ọmọ mùsùlùmí ẹni asbahata
Bó bá ilé jí sáárọ̀ tó ṣàárọ̀,
fala tatamanna al-masaa
ìwọ náà má tiẹ̀ lérò pọ́ dọ̀sán rárá.
wa in amsayta fala tatamanna as-sabaha.
Tọ́lọ́mbá wá ní oṣù kò ń gé oríire kó dọ̀sán, má bá wọn mọ lítà máa wípé ó dàárọ̀ ọjọ́ kejì.
Nítorí pé ibi ká máa ní àtúpadà dọ́là, ibẹ̀ ni tẹ̀síwífò máa fi wá, a máa fi nítorí ẹ̀ka ṣe lénìí, a máa fi dá ọ̀la ìpè tó bá dọ̀la máa túbá, tó bá dọ̀la máa túbá. A jẹ́ pé dídá sí Ọlọ́run bá àlejò ládá wa sí dè ní báyìí, Ọlọ́run fẹ́ ká fi tún àwọn kùdìẹ̀kudiẹ wa ká fi tún ṣe. Bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ kí a fi ní ká fi palẹ̀ mọ́ ọ̀la wa, wípé bá a ti lọ àná yẹn ká tún fi ní tún ṣe yẹn. Tó yẹ pé ní a bá lo àná dáadáa ni, a ní tún máa wéṣì ọdún èní lórí pé à ń tún ní tó ti kọjá tó ti bàjẹ́ sí. A lè máa pòròsídì lórí lílọ wájú, lórí dídá sí, ká máa fi èní nì ká fi palẹ̀ mọ́ ọ̀la tá a mọ bí ọ̀la ló ti rí. Ọ̀la yẹn yóò bá wa ní àbí òní bá wa ní, kò sẹ́nìkan tó yé. Ọba tó wá dá wa sílẹ̀ ní ọba náà la dúpẹ́ fún.
الحمد لله.
Ọlọ́run abẹ́ lórúkọ ẹnu ọlá rẹ, má torí ìyà dá wa sí o. Ọlọ́run má torí òṣì dá wa sí o.
آمين. آمين.
Ọlọ́run má torí òfò dá wa sí o.
آمين.
Àbàdànà tọdún yìí mọ́ṣẹ́lẹ̀ ọ̀kan tó kù tó bá náà ó ṣe láyé.
آمين.
Ọlọ́sẹ̀ ńlá ti ń jẹ́ Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún kẹ́ Ọlọ́run, àlékún kẹ́ Ọlọ́run. Ọlọ́run mọ́sà mú bá àlàyé lọ́run Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n ti wá kẹ́ ànábì tán, àwọn àlùfáà wa, àwọn òbí wa, àwọn tí wọ́n tọ́ wa, àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n rè wá, àti kárí gbogbo ẹni tó lọ́wọ́ rẹ̀ lára wa, táà náà fi ń jẹ́ àwa tí èèyàn lè máa sọ pé èmi. Torí pé ẹni máa sọ pé èmi, ó yẹ kó máa pé kí ló kù lẹ́yìn èmi yẹn, kí lòun jẹ́ èmi lé lórí.
Ibà. La ilaha illallah. Kí ló sọ pọ̀ mọ́?
Àṣẹ Mọ̀lánà Sheikh Muhammadu Saheed Ọláwùmí Ibrahima,
رحمه الله تعالى.
Rahimahullahu ta'ala.
ọlọ́mọ́sàbá kẹ́ wọn, ọlọ́mọ́sàbá gbàbọ́ wọn,
Àmín.
آمين.
ọlọ́mọba bùkún ìkẹ́ wọn.
آمين.
Bá a ti ń wì yí Àtàwọn tá a ti wí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ní commission lórí àwọn iṣẹ́ táwa náà bá ṣe tó bá jẹ́ iṣẹ́ rẹ̀ tó bá dáa. Nítorí pé ní sọ̀nà ìhọ́n ńlá wa, àrà kan ni wá, àwọn alára kan ni wọ́n dá wa, nǹkan tí wọ́n ṣe ni wá, àwọn kan ni ó ṣe wá. Sọ̀nà ìhọ́n.
صنائع فاق صانعها ففاقت وغرسا طاب غارس فطابا وكنا كالسهام إذا أصابا مراميا فراميا أصابا.
مراميا فراميا صبا.
صنائع فاق صانعها ففاقت.
Gbogbo àwọn tí wọ́n ti ń dìde tí wọ́n ti ń sọ̀rọ̀ láàyè yìí lénìí láti bàtà láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn náà ń fọn rere pé sọ̀nà ìhùn náà wọn àwọn àbá àwọn ni wọ́n sàwọn bá kan, bẹ́ẹ̀ sì ni sáfà ló ṣe wọ́n bá kan ni àbọ́lọ́wọ́n bá àlejò ọlá. Sẹ́mi mo ṣe wọ́n bá kan, àbọ́lọ́wọ́n bá àlejò ọlá ló fi wọ́n dára.
Allah.
Ọlọ́run kàn fi wọ́n gbáwájú tèmi kọjá kémi náà lè bá a mọ rí ládá lára wọn, kémi náà kọ́ máa Fèmí náà ṣe fáàrí, kémi náà máa fi wọ́n ṣe fáàrí. Ó ní tẹ̀lé pé èmi mo ṣe wọ́n bá kan. Bá a bá wí pé àfáà yìí ló sàwọn bá kan, ẹnìkan ò jábọ́ ń sánmọ̀, ẹni tó sì yàn bákan yẹn, ẹnìkan náà ló so náà bákan. Tó bá tún wá pé àfi wọ́n ní ìwọ́ ní ìwọ́ ní, kó náà máa sọ pé àwọn kan ní, àwọn kan ní, àwọn kan ní.
صنائع فاق صانعها ففاقت.
Bọ́lá bá ní ká dá irúgbìn tó bá da kò ní fáàrí tó fẹ́ ṣe. Tébù tó bá fáìn kò ní fáàrí tó fẹ́ ṣe. Àga tó bá rẹwà kò ní fáàrí tó fẹ́ ṣe. Irinṣẹ́ tó bá dáa kò ní fáàrí tó fẹ́ ṣe. Àwọn kan ní wọ́n gbẹ́ irinṣẹ́ yẹn, àwọn kan ní wọ́n gbé àga yẹn, àwọn kan ní wọ́n kan tébù yẹn. Sọ́nà ẹ̀hún.
فاق صانعها ففاقت.
Àṣẹ kullu al-fadlu àbí kullu al-fadli yarji'u ila Maulana Sheikh Muhammadu Sa'id Ọláwùmí Ibrahim.
رحمه الله تعالى.
Gbogbo ọlá àdáyé gbogbo ọlá sọ́dọ̀ àwọn tí wọ́n ní nítorí pé kullu shay'in yarji'u ila aslihi.
Gbogbo nǹkan náà ni ó máa padà sípìnlẹ̀ rẹ̀.
Bá a náà bá ń wí bá a ti ń wí yẹn pé Maulana Sheikh Muhammadu Sa'id Ibrahim, àwọn ni agbẹ́gilére tí wọ́n gbẹ́ wa dáadáa tá a wá dùn orin báyìí tí kálukú wọn gbà fún ni òní òní. Àti àwọn ni wọ́n dá, àwọn ni wọ́n mọṣẹ́ ṣe, àwọn ni wọ́n mọ èrè gbẹ́, àwọn ni wọ́n mọ èèyàn kọ́, àwọn ni wọ́n mọ èèyàn tọ́, àwọn ni wọ́n mọ èèyàn rè, àwọn ni iye ń bẹ lọ́wọ́ tiwọn tí wọ́n fi ń yí ọmọ ọlọ́mọ sọ́nà ẹ̀họ́.
فاق صانعها ففاقت.
Ọlọ́run ló wá fún àwọn náà ṣe kò ń gẹ́ àìmọye tó mọ nǹkan ṣe yóò ti máa ṣe nǹkan, yóò máa da, yóò máa da, tó bá dórí àwọn kan yóò ṣàṣetì lórí ẹ̀, yóò dórí ẹnìkan ní yóò takú ní òní yanjú mọ́. Wọ́n ní odòrí akáyín ní làkàrà wá di egun, akáyín ò ní jóbi jẹ egun. Ọba tó wà fún wọn náà ṣe kò ń gẹ́. Bàbá wọn wí bẹ́ẹ̀ fún àwọn ni wọ́n ṣe wá, àwọn ni wọ́n ṣe wá. Bí àwọn bá ń bẹ láyé, àwọn ọ̀sùn máa dá padà sórí àwọn àfáà tiwọn náà, kálukú náà máa dá padà, yóò máa rí sórí àwọn àfáà tiwọn náà. Sọ́nà ẹ̀wọ̀n.
فاق صانعها ففاقت وغرسا طاب غارس فطابا.
وغرس طاب غارس فطاب.
Ọ̀gárí sọ̀rọ̀ àṣẹ irúgbìn ni wá, àwọn tó gbìn wá, àwọn ni wọ́n dá, àwọn náà ni wọ́n mọ nǹkan gbìn náà, mọ omi rè, omi rè náà máa fọ́ sí irúgbìn tí irúgbìn fi yọ dáadáa, tí fi ń wo àwọn èèyàn pé irúgbìn jáde dáadáa. Wàkúnná.
وكنا كالسهام إذا أصاب مراميا فراميا أصاب.
مراميا فراميا صبا.
Ọba tí wọ́n ta tó ṣe déédéé tó mú ẹran tí wọ́n ta sí tó mú balẹ̀, ọfà yẹn ò lè ṣe báàrí kankan, ẹni tó ta ọfà òun lọ́wọ́ rẹ̀ tọ́, ọfà ò lè dára rẹ̀ ta.
Àṣegbọ́ ọlá náà kó wọn jẹ́ ti Mọ̀lánà Sheikh Muhammadu Saheed Ọláwùmí Ibrahim.
رحمه الله تعالى.
Ọlọ́run kó wá sàlékún kẹ́, kó sàlékún gẹ́ wọn, kó sàlékún ṣọ́ àtàbò rẹ̀ fún Al-Khalifa Sheikh Ibrahim Muhammadu Saheed Ọláwùmí Ibrahim.
آمين. آمين.
أدام الله
أدام الله حياته.
Ọlọ́run àwọn láti wọn náà gbogbo ohun tí jẹ́ èrè wọn lára wa ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Ọlọ́sẹ̀ ńlá tí ń jẹ́ Muhammad ọlọ́láwọ́lá ọlá kó wá tà á.
صلى الله عليه وسلم.
إلا بالله العلي العظيم.
إلا بالله العلي
A ti kí gbogbo wa nígbà tá à ń ṣe àdúrà, àìtí ṣe àdúrà fúnra wa síwájú àwọn mọ̀nàjáàtì wa ká tó ṣe mọ̀nàjáàtì. Fẹ́ kí a kíyèsí àwọn kankan lára Laylatul Qadr nípa àánú Ọlọ́run lórí àwọ̀ ẹ̀dá. Gbogbo àwọn orúkọ tọ́lọ́run bá àlékè ọlá pera rẹ̀ pátá, òun náà lọ́lọ́run bá àlékè ọlá ń jẹ́. Bàbá jùlọ èyí tó pera rẹ̀ pé òun ní Algafúrù, ọba aláforíjìn, ọba alámojúkúò, tó tún wá pera rẹ̀ ní Arahimu, ọba oníkẹ́.
Ọba aláforíjì.
Àwọn orúkọ méjèèjì yìí lójoojúmọ́ òun náà ni Ọlọ́run bá àlékè ọlá ń lo orúkọ náà. Káwé sí ìgbésí ayé àwọn èèyàn, gbogbo tí ń bẹ lára wa pátápátá pátápátá. Fàmábì kún mí ní martin famina láì.
فمن الله.
Gbogbo tí ń bẹ lára kó wá káàfin jẹ́ àwa, yálà làákàyè lọ́lọ́run fún ẹni, yálà ojú lọ́lọ́run fún ẹni, yálà ìwòye sí lọ́lọ́run fún ẹ, yálà fìràṣà ká wo nǹkan ká lè sọ ń pa ọ̀la nǹkan náà lọ́lọ́run fún ẹni, àbí àkíyèsí kan lọ́lọ́run fún ẹ, àbí owó lọ́lọ́run fún ẹ, àbọ̀mọ lọ́lọ́run fún ẹ, àbọ̀wò náà tó lọ́run fún ẹ, ọtún wa rí lò síbi tó dáa. Gbogbo ẹ̀ pátápátá àtọwọ́ àtàbà àtẹsẹ̀ Ọlọ́run bá àlekè ọlá lónìí. Bọ̀tí àwọn èèyàn dídá tó lọ́run bá àlekè ọlá dá wa sáyé, àánú ló fi dídá nìdá ló fi ṣe fún wa. Lóòótọ́ òun ló dá wa kó àti gbogbo ń tà ń ṣe, òun ló ń tọ́ wa sọ́nà àti gbogbo ń tà ń ṣe. Yálà àṣe dáadáa ni bó ti fẹ́ ká ṣe náà nìyẹn, yálà àṣe eré ni bó ti fẹ́ ká ṣe náà nìyẹn. Torí pé Ọlọ́run ti dá àwọn èèyàn, ó wá pín wa sí méjì, fariqan fil jannati wa fariqan.
في الجنة وفريق في السعير.
Ìjọ Ọlọ́run bá àlejò láti dá wa, ìjọ náà ni ó ti ní àwọn kan òkú wọn sálì janna, ó ń ṣe ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní Ọlọ́run bá àlejò ọlá bá ń sọ̀rọ̀ yìí pé inni khalaqtu khalqan li jannati wa lil jannati ya'malun. Arábìnrin Ọlọ́run ló ń dá wọn kan, àwọn ẹ̀dá kan náà, àwọn ẹ̀dá òun ń dá wọn lil jannati, nítorí ọgbà àdẹ̀rà tó ń dá ni lòun fi dá wọn.
للجنة وللجنة يعملون.
Iṣẹ́ àlìjáná yẹn ni wọ́n máa wá ṣe, ọ̀rọ̀ àlìjáná yẹn ni wọ́n máa sọ, ìwà àlìjáná yẹn ni wọ́n máa wò, ìjòkó àlìjáná ni wọ́n máa jòkó, tí ń jọ wípé gbogbo àwa tá à ń bẹ lórí ìjòkó yìí náà ó dàbí ẹ ń pé fàríkọ́n lil jannati, nítorí àlìjáná lọ́n fi dá wa. Ló jẹ́ kó rọrùn fún wa ní òru yìí láti lè dá arun mọ́jú, láti lè wá jòkó ìmọ̀ọ́nà tó bá nígbàgbọ́ sọ́lọ́ wa ti sábà àwọn èrè jòkó náà lọ́dọ̀ Ọlọ́run ọba àlejò ọlá.
وخلقت خلقا للنار.
Arábìnrin Ọlọ́run sọ fún un pé òun tó dá wọn kan lè náírì nítorí iná ló ń fi dá wọn.
وللنار يعملون.
Iṣẹ́ iná ní ó rọrùn fún wọn láti máa ṣe, ọ̀rọ̀ iná ní ó rọrùn fún wọn láti máa sọ, ìwà iná ní ó rọrùn fún wọn láti lè máa wù. Àmọ́ ńjọ́ mi wá ń bẹ ẹni tá a dá nítorí àlìjánnà kó wa lè máa wù ọmọ iná láwọn àsìkò kan. Ẹni tá a dá nítorí iná ó lè máa wù ọmọ àlìjánnà láwọn àsìkò kan títí fa àtàyè síbíkọ̀ olùkítà títí fa.
حتى ما يكون بينه وبينها إلا ذراع
Yóò wá lódìgbà kan fẹ́ pé kò ní pẹ́ mọ́ tí ó fi jáde láyé.
ويسبق عليه الكتاب.